Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn nígbà tí wọ́n ń ṣe ètò náà bẹ̀rẹ̀ láti ibùdó iléeṣẹ́ NTA tó wà ní Ọ̀gbẹ̀ lábẹ́òkúta, níbi tí wọ́n ti fi oògùn apakòkòrò sí gbogbo àyíká náà lára àwọn ìgbésẹ̀ láti rí i pé kò sí àwọn eku àti àwọn ẹranko afàyàfà, láì yọ àwọn kòkòrò sọ́tọ̀ tí ó lè ṣe jàǹbá fún ìlera àwọn òṣìṣẹ́ àti pàápàá kí ó tún ba àwọn iléeṣẹ́ NTA jẹ́ ní agbègbè náà.
Pa àwọn èpò tó yẹ pé wọ́n ń dàgbà ní àsìkò tó jẹ́ àwà yìí àti àwọn kòkòrò tó ń wọnú ọgbà, a wá bí láti wá ṣe.
Lẹ́yìn èyí ni àwọn tí wọ́n ń fi oògùn apakòkòrò sí iléeṣẹ́ NTA yìí tún wá sí ibùdó iléeṣẹ́ NTA tí ó wà ní Èkó Egunya, níbi tí a ti ń gbé àwọn ètùtù gbogbo jáde láti ṣe ètò náà bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA, arábìnrin Fúnmi Wákàmá, dúpẹ́ gidi lọ́wọ́ alábòójútó ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀mọ̀wé Adéọlá Ọdẹ́dínà, fún fífòǹtẹ̀lù ìgbésẹ̀ náà. Arábìnrin Wákàmá tí wọ́n ṣojú fún níbẹ̀ sọ wípé ìgbésẹ̀ yìí yóò túbọ̀ fi okun kún àjọṣepọ̀ ọlọ́rẹ̀ẹ́dọ́rẹ̀ẹ́ tó dánmọ́rán tó wà láàrin iléeṣẹ́ ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn àti iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
À ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọ̀gbìn ti ìpínlẹ̀ Ògùn pé wọ́n ṣe àjọṣepọ̀ wa ò ní bàjẹ́.
Mo rí pé ó ṣe pàtàkì wá pé a rí pé àlàáfíà tó tóye á wà fún ọgbà wa, àlàáfíà tó tóye á dẹ̀ wà fún àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ níbẹ̀ náà.
Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta wá ṣàlàyé pé ṣíṣí ààyè tí ó dára sílẹ̀ eléyìí tí kò sí ìfòyà kankan tí kò sì sí ewu ni ó jẹ òun lógún níléeṣẹ́ NTA Abẹ́òkúta. Yẹ̀mí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.